Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run, a gbé ọ ga fún àkókò yìí. A yìn lógo fún oore ọ̀fẹ́ rẹ̀, Ọlọ́run, lórí ayé wa. A gbé ọ ga fún àánú Jésù. A gbé ọ ga fún ọba tó ń pa á mọ́, tó ń dá wa sí. Ọba tí ò fi wá sílẹ̀ fún ìyà ìjẹ. A gbé fún oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà láàárọ̀ yìí. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbà yín. Ìwọ la fi gbogbo ògo fún. Ìwọ la fi gbogbo ọlá fún. Ìwọ la fi gbogbo ìyìn fún. A yìn lógo fún iṣẹ́ rẹ, bàbá. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbà yín. Bàbá, Olúwa gbọpẹ́. Olúwa gbọpẹ́. Olúwa gbà yín fún iṣẹ́ rẹ nínú ayé ẹnì kankan. Fún iṣẹ́ rẹ nílé ayé nílé ẹnì kankan. Fún iṣẹ́ rẹ nínú ilé ẹnì kankan. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa. Olúwa gbà yín. Bàbá, àtọ̀ wá lórúkọ Jésù tó wá gbà ẹ láàárọ̀ yìí. Olúwa ṣe ìyanu ńlá. Olúwa ṣe ìyanu ńlá. A ó yìn ọ́ lógo, bàbá. A ó sì máa gbé ọ ga láì lórúkọ Jésù Kristi. Olúwa àti olùgbàlà wa. Àmín. Ọmọ nínú ọkàn rẹ, jẹ́ ká gbé Jésù ga láàárọ̀ iṣẹ́. Jẹ́ ká gbé Jésù ga fún oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà níwájú rẹ̀. Jẹ́ ká yìn ín fún àánú àti ààbò rẹ̀ àti fún orí ìpamọ́. Olúwo mà ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì, ò ṣé. Wọ́n tó pọ̀ ní pàtàgbára, ó ṣé o. Wọ́n tó pọ̀ ní pàtàgbára, ó ṣé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Wọ́n tó jẹ́ agbára fún wa. Wọ́n tó jẹ́ bí ìsádi fún wa. Olùgbàlà, ó mà ṣeun. Ó ṣeun lórí ayé mi. Ó ṣeun lórí iṣẹ́ mi, bàbá. Ẹ ká yìn fún oore ọ̀fẹ́ yìí. Ẹ ká yìn fún àánú tá a rí gbàṣẹ́. Olúwo ṣeun. Wọ́n lágbára lórí ayé wa gbogbo. Olúwo ṣeun. Wọ́n lùrànlọ́wọ́ lórí ayé wa gbogbo. Olúwo ṣeun fún ààbò rẹ tó dájú, fún ìpamọ́ ìwọ Jésù yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba tó fi ọ́ sílẹ̀. Ọba tó fi ọ́ sílẹ̀ fún ìmọ̀ ọ̀tá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi, ó máa ṣeun. Ọlọ́run mi, ó máa ṣeun. Alágbára gíga, ó ṣe. Alágbára gíga, ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Kábíyèsí, mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ lórí ayé mi gbogbo. Mo yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tí mo rí gbà ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, ó ṣeun. Ọlọ́run mi, ó máa ṣe. Ẹlẹ́dàá mi, ó máa ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo gbé ọ ga sẹ́. Mo mú gbogbo ògo mi fún. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Jésù máa ṣe. Alágbára gíga, ó ṣe. Ìwọ tó pọ̀ ní pàtàgbà, ó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Bó ṣe inú ayé wa. Bó ṣe inú ayé ọmọ wa. Bó ṣe inú ilé wa sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Those on Facebook, on YouTube, if you can hear me, just type you can hear me. If you can hear me on the Facebook, let me know so you can hear me.
Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ń ṣe o. If you can hear me, just type you can hear me. Let me know that you can hear me. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo yìn ọ́ fún àánú tí mo rí gbà ṣẹ́. Ọlọ́run, mo yìn ọ́ fún ọ̀fẹ́ tó dájú. Fẹ́ ká gbé Ọlọ́run ga fún àánú tá a rí gbà àti oore ọ̀fẹ́ tó dájú lórí ayé wa. Pé Jésù ṣe o. Jésù ṣe o. Fún àánú tí mo rí gbà ṣẹ́. Fún oore ọ̀fẹ́ tó dájú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run máa ṣe fún àánú láti mo rí gbà àti fún oore ọ̀fẹ́ rẹ tó dájú. Fẹ́ ká gbé Jésù ga láàárọ̀ iṣẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun fún àánú tí mo rí gbà àti fún oore ọ̀fẹ́ rẹ tó dájú lórí ayé mi. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run ó mà ṣeun fún àánú tí mo rí gbà àti fún oore ọ̀fẹ́ rẹ tó dájú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ó mà ṣeun. Alágbàga ó ṣe. Wọ́n tó fi àwọn tiẹ̀ sílẹ̀ ó ṣe. Wọ́n tó ń dúró ti àwọn tiẹ̀ ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Olúwo mà ṣeun. Alágbàga ó ṣe. Fún oore ọ̀fẹ́ tí mo rí gbà sẹ́ àtàánú rẹ tó dájú lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ látàrí gbàṣẹ́ àtàánú Ọlọ́run tó dájú lórí ayé wa gbogbo. Mo fẹ́ ká gbé Ọlọ́run ga ní àárọ̀ yìí pé Jésù ṣe o fún àánú tí mo rí gbà àti fún oore ọ̀fẹ́ rẹ tó dájú ní gbogbo ọ̀nà gbogbo lórí ayé ọmọ mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó rí gbà àtàánú Ọlọ́run tó dájú lórí ayé wa sẹ́. Ẹ ká gbé Jésù yìí ga. Ọlọ́run ó máa ṣeun. Ẹni tó pọ̀ nípa àtàgbára ó ṣe. Ẹni tó pọ̀ nípa àtàgbára ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá yìí. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Dúpẹ́, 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 dúpẹ́. Ta ni ó tún gbéga o bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ta ni ó tún gbéga o bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ó Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó ti gbéga o bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run tó àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run ó mà ṣeun o. Olóore mi, olóore mi o, olóore mi.
Gbogbo Ọlọ́run ga olórí ayé rẹ ní. Aláàánú rẹ níṣẹ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pọ̀ nípa tagbára yìí. Jésù ṣe. Jésù ṣe. Ìwọ tó ń ṣe inú ilé mi gbogbo. Ìwọ tó ń ṣe inú ayé àwọn ọmọ mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o. Jésù ṣe o. Mo fìyìn fún ọ. Mo fi gbogbo ògo fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Kábíyèsí o. O ṣé o. Mo ní kábíyèsí o. O ṣé o. Ọba mímọ́ o máa ṣe o. O ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Mo ní kábíyèsí o. O ṣé o. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní kábíyèsí o. O ṣé o. Kábíyèsí o. O ṣé o. Ọba mímọ́ o máa ṣe o. O ṣé o. Kábíyèsí o. O ṣé o. Kábíyèsí o. O ṣé o. Ọba mímọ́ o máa ṣe o. O ṣé o. Ọba mímọ́ o máa ṣe o. O ṣé. Lórí ilé mi o máa ṣe o. O ṣé o. Kábíyèsí o. O ṣé o. Alágbára gíga. Kábíyèsí o. O ṣé o. Ká o máa ṣe o. O ṣé óyá olùgbàlà o máa ṣe o. O ṣé. Alágbára gíga o máa ṣe o. O ṣé. O ṣé o. O ṣé. Óyá óyá. Alágbára Ọlọ́run ńlá. O ṣé lórí ilé mi, o ṣé lórí ọmọ, o ṣé lórí aya. Kábíyèsí o. O ṣé o. Kábíyèsí o. O ṣé o. Kábíyèsí o. O ṣé o. Ọba mímọ́ o máa ṣe o. O ṣé o. Dúpẹ́ lọ́wọ́ ọba tó tó ṣe. Ọba tó ju bẹ́ẹ̀ lọ lórí ayé wa gbogbo. Ọlọ́run ní ká fi gbogbo ògo ìfúnṣẹ́ pé Jésù ṣé o. Ìwọ ló kúkú ń ṣe inú ayé mi. Ìwọ ló kúkú ń ṣe inú ayé ọmọ. Ìwọ ló kúkú ń ṣe inú ayé aya. Ẹ kò gbé Ọlọ́run ga ìṣẹ́ pé Jésù ṣe. Ìwọ kábíyèsí ńlá. Ìwọ tó pọ̀ nípa tágbára. Ìwọ tó ju gbogbo agbára lọ. A fi gbogbo ìyìn fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bí kábíyèsí ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Àánú rẹ lórí ayé wa ni. Àánú rẹ níṣẹ́. Àánú rẹ ní pa ọ́ mọ́. Àánú rẹ ní kó wa yọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun. Alágbára gíga o ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run á yìn ọ́ fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. Ọlọ́run á yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá. Ọlọ́run á yìn ọ́ fún àánú tá a rí gbàṣẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Alágbára gíga o ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bàbá á yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́. Á yìn ọ́ lógo fún àánú ìwọ Ọlọ́run. Á yìn ọ́ lógo fún àánú tá a rí gbà. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. If you can still hear me, say you can still hear me. Just let me know that you can still hear me. Ẹ ká sọ fún Ọlọ́run tó wá rí gbogbo mo ti ṣẹ̀ sí ọ bàbá, Olúwa dárí àṣídè mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. I think it's the system. I'm trying to increase the volume. Is the system. I think it's the system. It's not. I'm trying to look at the volume. Let me see. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá, Olúwa dáríjì mí. Gbogbo àṣídè mi gbogbo, Olúwa dáríjì. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ ká béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí kí a lè bẹ̀rù rẹ̀. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí gbogbo. Gbogbo àṣídè mi gbogbo, Olúwa dáríjì. Ẹ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ kó dárí àṣídè wa gbogbo jì. Olúwa dárí àṣídè mi gbogbo jì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tí ò ń jẹ́ rí ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tí ò ń jẹ́ ráàánú ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí lórí ọ̀fẹ́ rẹ gbà. Bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run kó Ọlọ́run kó dáríjì sẹ́. Olúwa dárí gbogbo àṣídè jì. Gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo, Olúwa dáríjì. Ẹ ká pe orúkọ Jésù. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo àṣídè mi gbogbo, Olúwa dáríjì. Ẹ ká béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Pé Ọlọ́run jọ̀ọ́ dárí àṣídè mi gbogbo jì, gbogbo àṣídè mi gbogbo níwájú ìwọ Ọlọ́run tí ò ní ráàánú rẹ gbà. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rójú rẹ ìwọ Jésù yìí. Olúwa dáríjì mí. Sọ fún Jésù kó dáríjì ọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ọlọ́run jọ̀ọ́ dáríjì mí. Gbogbo àṣídè gbogbo. Pé Jésù kó dáríjì lọ́wọ́lọ́wọ́. Ẹni máa Ísírẹ́lì, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Olúwa fàánú gbà mí. Jẹ́ n ráàánú rẹ gbà bàbá. Jẹ́ orí ọ̀fẹ́ rẹ kó dájú. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa jẹ́ n ráàánú rẹ gbà bàbá. Orí ọ̀fẹ́ rẹ kó wá mi rí láàárọ̀ yìí. Olúwa jẹ́ kí n ráàánú rẹ gbà bàbá. Olúwa jẹ́ kí àánú rẹ kó dájú lórí ayé mi. Orúkọ Jésù. Olúwa jẹ́ kí n ráàánú rẹ gbà bàbá. Orí ọ̀fẹ́ rẹ kó wá ayé mi rí. Orúkọ Jésù dára mi tó wà sẹ́. Pé kí orí ọ̀fẹ́ Ọlọ́run kó wá ayé rẹ rí. Kí ayé rẹ kó ráàánú gbà. Ayé mi yóò ráàánú gbà. Orí ọ̀fẹ́ Ọlọ́run wá ayé mi rí láàárọ̀ yìí. Ọlọ́run porúkọ Jésù dáadáa. Kó orí ọ̀fẹ́ Ọlọ́run kó wọ́ rí. Orí ọ̀fẹ́ Ọlọ́run wá ayé mi rí láàárọ̀ yìí. Olúwa jẹ́ kí n rí orí ọ̀fẹ́ rẹ gbà. Olúwa jẹ́ kí n ráàánú rẹ gbà. Ẹ porúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú ayé mi. Porúkọ Jésù dáadáa. Olúwa kó ṣàánú fún ọ lónìí. Olúwa ṣàánú fún mi. Porúkọ Jésù yẹn. Olúwa ṣàánú fún ayé mi. Wá ayé mi ráàánú lágbà. Orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí ayé mi kó ráàánú gbà. Olúwa jẹ́ kí iṣẹ́ mi kó ráàánú gbà. Olúwa jẹ́ kí ayé mi kó ráàánú gbà. Orúkọ Jésù bí tó wà. Olúwa jẹ́ kí n ráàánú ńlá rẹ gbà. Àánú rẹ mò ń fẹ́ bàbá. Olúwa ṣàánú fún ayé mi. Àánú rẹ mò ń fẹ́ bàbá. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa ṣàánú ayé àwọn ọmọ mi. Ẹ ká porúkọ Jésù. Pé kọ́lọ́run kó fọwọ́ àánú rẹ̀ gbà wá. Olúwa fọwọ́ àánú rẹ̀ gbà mí. Ọwọ́ àánú ńlá èyí tí ń tó ayé ẹni ṣe. Ọwọ́ àánú ńlá èyí tí ń torí ẹni ṣe. Ọwọ́ àánú ńlá, Olúwa fàánú gbà mí. Porúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Olúwa fàánú ńlá gbà ayé mi lónìí. Porúkọ Jésù yẹn. Olúwa jẹ́ n ráàánú ńlá gbà. Olúwa fàánú gbà mí. Jẹ́ ká porúkọ Jésù. Ọlọ́run ṣàánú fún mi. Olúwa ṣàánú ayé mi. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa ṣàánú lórí ọmọ mi gbogbo.
Orúkọ Jésù, kọ́lọ́run kó ṣàánú fún ọ. Àánú Ọlọ́run mò ń fẹ́. Àánú rẹ mò ń fẹ́, bàbá. Àánú rẹ mò ń fẹ́, bàbá. Olúwa, ṣàánú fún mi. Orúkọ Jésù, béèrè fún àánú Ọlọ́run. Bí kí Ọlọ́run kó ṣàánú fún ayé rẹ ni. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa, ṣàánú ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù. Àánú rẹ mò ń fẹ́. Ọlọ́run, ṣàánú fún mi sẹ́. Àánú rẹ mo béèrè fún. Olúwa, ṣàánú fún mi. Àánú rẹ mo béèrè fún. Orúkọ Jésù sẹ́. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún mi ní gbogbo ọ̀nà. Nínú gbogbo ọ̀nà mi gbogbo. Ẹni máa Ísírẹ́lì, jẹ́ n ráàánú ńlá gbà. Láàárọ̀ yìí, jẹ́ n ráàánú ńlá gbà. Lórí ọmọ, jẹ́ n rí gbà. Lórí iṣẹ́, jẹ́ n rí gbà. Lórúkọ Jésù, ní ìdáwọ́lé mi gbogbo, jẹ́ n rí gbà. Béèrè fún àánú Jésù lọ́wọ́lọ́wọ́. Bí kí Ọlọ́run kó ṣàánú fún ayé rẹ ni. Olúwa, ṣàánú fún ayé mi ni. Olúwa, ṣàánú fún ayé mi ni. Mo fẹ́ ráàánú rẹ ni, bàbá. Jẹ́ n ráàánú ńlá gbà. Olúwa, ṣàánú fún ìran mi. Ṣàánú fún mi sẹ́. Pé Jésù kó má ṣe wo tẹ̀ṣẹ̀ rẹ. Má wo tẹ̀ṣẹ̀ mi, bàbá. Má wo tiwa mi, bàbá. Má wo tìṣe mi. Wo tẹ̀jẹ̀ rẹ lórí àgbélébùú kó ṣàánú fún mi. Wo tẹ̀jẹ̀ rẹ lórí àgbélébùú kó kó mi yọ. Wo tẹ̀jẹ̀ rẹ sẹ́ lórí àgbélébùú kó ráyè mi padà. Olúwa, ro tẹ̀jẹ̀ rẹ kó fi mú orin mi lọ́wọ́. Orúkọ Jésù, kọ́lọ́run kó ro tẹ̀jẹ̀ rẹ̀ kó fi mú orin ilé ọ lọ́wọ́. Kó Olúwa kó ro tẹ̀jẹ̀ rẹ̀ kó fi ṣàánú fún ayé rẹ ni. Orúkọ Jésù, Olúwa, ro tẹ̀jẹ̀ rẹ̀ kó fi kó mi yọ lọ́wọ́ gbogbo. Orúkọ Jésù dáadáa. Olúwa, ro tẹ̀jẹ̀ rẹ̀ pé Jésù kó ro tẹ̀jẹ̀ rẹ̀ lórí ayé rẹ̀. Olúwa, ro tẹ̀jẹ̀ rẹ̀ lórí ayé mi gbogbo. Olúwa, ro tẹ̀jẹ̀ rẹ̀ lórí ayé àwọn ọmọ mi. Olúwa, ro tẹ̀jẹ̀ rẹ̀ lórí iṣẹ́ mi. Kí n rá àánú ńlá gbà sẹ́. Ọmọ náà, béèrè fún àánú ńlá yìí. Kí àánú Ọlọ́run kó wá ayé rẹ rí o. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa, ṣàánú gbogbo ọ̀nà mi gbogbo. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù. Ọlọ́run, jẹ́ kí ọ̀rọ̀ mi kó ní ìyanjú. Yanjú ọ̀rọ̀ mi, bàbá. Orúkọ Jésù dáadáa. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Láàárọ̀ yìí, Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Ẹ kó porúkọ Jésù. Ọlọ́run, jọ̀ọ́, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Olúwa, yanjú ọ̀rọ̀ mi sẹ́. Porúkọ Jésù dáadáa mi tó wà. Ẹni mọ Ísírẹ́lì, ó yá, yanjú ọ̀rọ̀ ayé mi ni. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi ni. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi ni. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi ni. Ẹ ká porúkọ Jésù bí tá a wà sẹ́. Kíkẹ́ Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ ayé wa ni. Olúwa, yanjú ọ̀rọ̀ mi ni. Ẹ porúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi ni. Ọ̀rọ̀ ayé mi jó ní ìyanjú. Ọ̀rọ̀ iṣẹ́ mi jó ní ìyanjú. Orúkọ Jésù, kó Olúwa kó yanjú ọ̀rọ̀ ayé rẹ ni. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi ni. Lórúkọ Jésù. Ọlọ́run, lanu kó gbàdúrà pé kí Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ ayé rẹ ni. Ẹni máa Ísírẹ́lì, Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi ni. Olúwa, yanjú rẹ̀ sẹ́. Ọ̀rọ̀ mi jó ní ìyanjú kankan. Ọ̀rọ̀ mi jó ní ìyanjú. Orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé mi jó ní ìyanjú. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Orúkọ Jésù dáadáa. Kó Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ ni. Ọ̀rọ̀ ayé mi jó ní ìyanjú, bàbá. Olúwa, yanjú ọ̀rọ̀ mi sẹ́. Orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ mi jó ní ìyanjú. Ẹ ká porúkọ Jésù bí tá a wà sẹ́. Kí Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ ayé wa ni. Olúwa, yanjú rẹ̀. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi ni. Ìdáwọ́lé mi gbogbo. Ẹni máa Ísírẹ́lì, yanjú rẹ̀. Porúkọ Jésù. Kí Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ ayé rẹ ni. Olúwa, yanjú rẹ̀ ni. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi ni. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi ni. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi ni. Porúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, yanjú ọ̀rọ̀ ayé mi. Ìdáwọ́lé mi dọwọ́ rẹ sẹ́.
Jó ní ìyanjú. Ọ̀rọ̀ ayé mi dọwọ́ rẹ ṣẹ́. Jó ní ìyanjú. Ìdáwọ́lé mi gbogbo dọwọ́ ọ̀wọ́ Ọlọ́run. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Orúkọ Jésù. Olúwa yanjú rẹ ni. Bẹ́ẹ̀ kí ayé mi kò. Àánú rẹ lórí ayé ọmọ ni. Ìyanu agbára rẹ. Olúwa fi hàn lórí ní ìdáwọ́lé mi gbogbo. Ìyanu agbára rẹ. Olúwa fi hàn nínú ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù. Kọ́lọ́run kó fi ìyanu agbára rẹ̀ hàn lórí ọ̀rọ̀ ayé rẹ. Ọba tó pọ̀ nípa tagbára. Lónìí, Olúwa fi ìyanu agbára rẹ̀ hàn ní ìdáwọ́lé mi gbogbo ni. Olúwa fi ìyanu agbára rẹ̀ hàn lórí iṣẹ́ mi níṣẹ́. Orúkọ Jésù dáadáa. Kọ́lọ́run kó fi ìyanu agbára rẹ̀ hàn. Ìyanu agbára rẹ̀ kó fi hàn lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Kó fi hàn lórí ọ̀rọ̀ iṣẹ́ rẹ̀. Kó fi hàn lórí ọ̀rọ̀ ìdáwọ́lé rẹ̀ gbogbo. Ẹ ká pe orúkọ Jésù sẹ́. Olúwa fi ìyanu agbára rẹ̀ hàn. Ó yá, ó yá, ó yá. Nínú ọdún yìí ni, ní oṣù yìí ni, ìyanu agbára rẹ̀ ní orúkọ Jésù. Olúwa fi hàn lórí ọ̀rọ̀ mi. Orúkọ Jésù dáadáa. Olúwa fi hàn lórí ìdáwọ́lé mi gbogbo. Ìyanu agbára rẹ̀. Olúwa fi hàn. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa fi hàn lórí ọ̀rọ̀ ayé mi ni. Orúkọ Jésù. Kọ́lọ́run kó fi ìyanu agbára rẹ̀ hàn. Kó fi hàn lórí ayé rẹ̀ níṣẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìyanu lórúkọ rẹ̀. Ìyanu lórúkọ rẹ̀. Ìyanu lórúkọ rẹ̀. Ìyanu lórúkọ rẹ̀. Bàbá mi, bàbá mi ló ṣeun tẹ́nìkan kò lè ṣe. Ìyanu lórúkọ rẹ̀. Bàbá mi, bàbá mi ló ṣeun tẹ́nìkan kò lè ṣe. Ìyanu lórúkọ rẹ̀. Ìyanu lórúkọ rẹ̀. Ìyanu lórúkọ rẹ̀. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá. Ìyanu lórúkọ rẹ̀ o. Alágbára o, ìyanu lórúkọ rẹ̀. Bàbá mi, bàbá mi ló ṣeun tẹ́nìkan kò lè ṣe. Ìyanu lórúkọ rẹ̀. Bàbá mi sẹ́, bàbá mi ló ṣeun tẹ́nìkan kò lè ṣe. Ìyanu lórúkọ rẹ̀. Bàbá mi ló ṣeun, bàbá mi ló ṣeun tẹ́nìkan kò lè ṣe. Ah, ìyanu lórúkọ rẹ̀. Bàbá mi ló ṣeun, bàbá mi ló ṣeun tẹ́nìkan kò lè ṣe. Ìyanu lórúkọ rẹ̀. Ẹ porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, nínú ọdún ìfọ̀rọ̀ mi ṣe ìyanu. Nínú ayé kan yìí tí mo wá, bàbá, jẹ́ n rí ìyanu agbára rẹ̀ lórí ọ̀rọ̀ mi yìí. Olúwa, jẹ́ kí n rí ìyanu agbára rẹ̀. Ẹ kò porúkọ Jésù mi tó wà sẹ́. Ìyanu rẹ̀ mo fẹ́ rí o. Ìyanu ògo rẹ̀ ló fẹ́ rí. Porúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ìyanu agbára rẹ̀. Olúwa, jẹ́ kí n rí ìyanu ìtúsílẹ̀ rẹ̀. Olúwa, jẹ́ kí n rí ìyanu ìdáǹdè rẹ̀. Olúwa, fọ̀rọ̀ ayé mi ṣe ìyanu yìí. Olúwa, fọ̀rọ̀ ayé mi ṣe ìyanu yìí. Olúwa, fọ̀rọ̀ iṣẹ́ mi ṣe ìyanu yìí. Olúwa, fọ̀rọ̀ ayé ọmọ mi ṣe ìyanu yìí. Orúkọ Jésù dábì tó wà. Kí Ọlọ́run kó fi ọ̀rọ̀ ayé rẹ ṣe ìyanu ni.
Orúkọ Jésù mi tó wà sẹ́. Kí Ọlọ́run kó fi ọ̀rọ̀ ìdáwọ́lé rẹ ṣe ìyanu ni. Olúwa fọ̀rọ̀ mi ṣe ìyanu ọdún ìṣẹ́. Ìwọ ọ̀nà àbáyọ là fún mi. Olúwa fọ̀rọ̀ mi ṣe ìyanu ọdún ìṣẹ́. Ní orúkọ Jésù, ìwọ ọ̀nà ìṣẹ́gun là fún mi. Olúwa fọ̀rọ̀ mi ṣe ìyanu ọdún ìṣẹ́. Kó oore kó tẹ̀ mí lọ́wọ́. Orúkọ Jésù, Olúwa fọ̀rọ̀ mi ṣe ìyanu lórí ohun tí mo dáwọ́lé. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Olúwa fọ̀rọ̀ ayé mi ṣe ìyanu lórí ohun tí mo dáwọ́lé, lórí ohun tó dáwọ́lé yẹn sẹ́. Kọ́lọ́run kó fi ọ̀rọ̀ rẹ ṣe ìyanu lóhun tó ń gbàdúrà fún. Olúwa fọ̀rọ̀ mi ṣe ìyanu. Ẹ pe orúkọ Jésù. Olúwa fọ̀rọ̀ mi ṣe ìyanu. Olúwa jẹ́ kó jẹ́ sí ìyanu. Olúwa jẹ́ kó já sí ọpẹ́ níṣẹ́. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ iṣẹ́ mi gbogbo, ọ̀rọ̀ ayé ọmọ rẹ, orúkọ Jésù, k'Olúwa kó fi ṣe ìyanu. K'Olúwa kó fi ọ̀rọ̀ rẹ ṣe ìyanu ọdún yìí. Lórúkọ Jésù, kó lẹ́nu ọpẹ́, kó lẹ́nu ìyìn. Olúwa fọ̀rọ̀ mi ṣe ìyanu. Ní orúkọ Jésù, kí n lẹ́nu ọpẹ́, kí n lẹ́nu ìyìn. Ẹ pe orúkọ Jésù dára bí tẹ wà. Kí Ọlọ́run kó fi ọ̀rọ̀ ayé yín ṣe ìyanu. Kẹ́ ẹ lẹ́nu ọpẹ́, kẹ́ ẹ lẹ́nu ìyìn. Orúkọ Jésù, ó dán kí n lẹ́nu ọpẹ́ o. Ó dán kí n lẹ́nu ìyìn bàbá. Olúwa fọ̀rọ̀ ayé mi ṣe ìyanu. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà. Olúwa fọ̀rọ̀ dáwọ́lé mi ṣe ìyanu. Mo fẹ́ lẹ́nu ọpẹ́, mo fẹ́ lẹ́nu ìyìn. Orúkọ Jésù, kí n lẹ́nu ọpẹ́ bàbá, kí n lẹ́nu ìyìn ní. Olúwa fọ̀rọ̀ mi ṣe ìyanu. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Jésù, níbikíbi tí ayé mi bá bọ́ wá sí, Olúwa bá mi wá láwárí fún mi. Mo fẹ́ kó pe orúkọ Jésù. Olúwa jọ̀ọ́, ní àárọ̀ yìí, níbikíbi tí ayé mi bá bọ́ wá sí, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń wá láwárí fún mi. Ibikíbi tí ayé rẹ bá bọ́ wá sí, bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù dáadáa, kí ogun ọ̀run kó wárí láwárí fún ọ. Orúkọ Jésù dáadáa. Ibikíbi tí rí ayé mi bá bọ́ wá sí, ogun ọ̀run bá ń wárí láwárí. Àwárí ni kó bá ń wá bàbá. Ibikíbi wá wá, ẹ bá ń wá wárí. Àwárí ni kẹ́ wárí fún mi ní ọdún yìí. Ní oṣù yìí ni kẹ́ wárí fún mi o. Ní ọdún tí mo fẹ́ wọ̀, ní ọdún tí mo fẹ́ wọ̀ lọ yìí, jẹ́ rí tèmi sẹ́. Orúkọ Jésù, nínú àdúrà, jẹ́ rí tèmi ṣe. Níbikíbi tí rí ayé mi bá wà, ẹ wárí láwárí fún mi. Àní sọ fún Ọlọ́run, ibikíbi tí ayé bá fi rí ayé rẹ sí o, ibi tí a bá fi rí ayé rẹ sí, ibi tí a bá fi ògo ayé rẹ sí, orúkọ Jésù, kí Olúwa kó wárí láwárí. Olúwa wárí, Olúwa wárí, Olúwa wárí. Àwárí ni kó wá fún mi. Wárí ayé mi fún mi bàbá. Wárí ayé mi fún mi bàbá. Wárí ayé mi fún mi bàbá. Ọmọ Ọlọ́run lanu kó sọ fún Ọlọ́run kí Ọlọ́run kó wárí ayé rẹ fún ọ rí. Olúwa wárí ayé mi fún mi rí. Ní orúkọ Jésù, ibikíbi tí a bá fi ayé mi sí, ẹ̀yin ogun ọ̀run bá ń wárí. Ibikíbi tí a bá fi ayé mi sí, ẹ̀yin ogun ọ̀run bá ń wárí. Ibikíbi tí a bá fi ayé mi sí, ẹ̀yin ogun ọ̀run bá ń jagbà. Ẹ lọ gbà wá fún mi. Ẹ gba ayé mi wá fún mi. Ẹ gbògo mi wá fún mi. Ẹ gbògo mi wá fún mi. Ẹ gbògo mi wá fún mi. Orúkọ Jésù. Àmọ́ Ọlọ́run lanu kó gbàdúrà. Ọlọ́run kó gba ògo rẹ fún ọ. Níbikíbi tá a bá fi sí o, lọ́wọ́ èèyàn ni, lọ́wọ́ ọ̀tá ni. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbà ire mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbà èmi o. Olúwa gbà. Óyá óyá. Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbà èmi o. Olúwa gbà. Óyá óyá. Ayérayé gbà á. Bàbá mi má gbà á o. Olúwa gbà èmi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà á. Olúwa.
Èmi o, Olúwa gbà. Ó yá, lórí ọmọ, Olúwa gbà èmi o, Olúwa gbà. Lórí iṣẹ́, Olúwa gbà èmi o, Olúwa gbà. Ó yá, kó gbàṣẹ́, Olúwa gbà èmi o, Olúwa gbà á fún mi. Olúwa gbà èmi o, Olúwa gbà. Ó yá, lórúkọ Jésù. Olúwa gbà fún mi. Ẹ pé orúkọ Jésù. Àwárí ní kẹ́ bá ń wárí. Àwárí ní kẹ́ bá ń wárí bàbá. Ibikíbi tí a bá rí ayé mi mọ́. Ibikíbi tí a bá fi rí ayé mi sí. Wárí ọ̀run ẹ gbà wá fún mi. Ní orúkọ Jésù. Ibikíbi tí a fi rí ayé mi sí. Ibikíbi tí a fi rí ayé mi mọ́. Orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wárí láwárí. Ẹ lọ wárí ayé mi wárí fún mi. Ní orúkọ ẹgbẹ̀tọ́ mi wá fún mi. Lọ́wọ́ èèyàn ni. Olúwa lọ gbà wá. Lọ́wọ́ ọ̀tá ni. Olúwa lọ gbà wá. Ire ayé mi. Ní orúkọ Jésù. Ohun àmúṣògo mi. Ohun àmúṣẹwà mi. Olúwa lọ gbà jáde. Níbikíbi tó bá wà. Wọ́n lọ sọ fún Ọlọ́run. Kọ́lọ́run kó lọ gba ògo rẹ wá. Kọ́lọ́run kó lọ gba ẹwà rẹ wá. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Níbikíbi tí ayé mi bá wà. Olúwa gbà wá. Olúwa gbà wá. Olúwa mú lé mi lọ́wọ́. Olúwa gbára ayé mi fún mi. Olúwa gbára ayé mi fún mi. Olúwa gbára ayé mi fún mi. Ọba Ọlọ́run, lanu kó gbàdúrà. Kí Ọlọ́run kó gbárí ayé rẹ fún ọ. Nínú ọdún yìí níṣẹ́. Olúwa lọ gbà wá. Nínú oṣù yìí ni. Olúwa wà láwárí. Ní orúkọ Jésù. Ire ayọ̀ mi ni. Ire ọmọ mi ni. Ire owó. Oríire ò gbọdọ̀ kọjú. Bẹ̀rẹ̀ sí là á. Owó ò gbọdọ̀ pọ́n mi lójú o. Ọmọ mi, ọmọ ò gbọdọ̀ pọ́n mi lójú. Orúkọ Jésù. Kọ́lọ́run kó fún oore lé ọ lọ́wọ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, fún rere lé mi lọ́wọ́. Bàbá, fún rere lé mi lọ́wọ́, ọwọ́ mi mà rè o. Bàbá, fún rere lé mi lọ́wọ́. Fún rere lé mi lọ́wọ́. Fún rere lé mi lọ́wọ́. Bí owó, bí ọmọ, fún rere lé mi lọ́wọ́. Bí aya, bí ọkọ, fún rere lé mi lọ́wọ́. Bí àṣeyọrí ńlá, fún rere lé mi lọ́wọ́. Nǹkan tó ló wà, fún rere lé mi lọ́wọ́. Ó yá, wí bẹ́ẹ̀. Fún rere lé mi lọ́wọ́. Lórílẹ̀-èdè, bàbá mímọ́, fún rere lé mi lọ́wọ́. Bí àṣeyọrí ní, fún rere lé mi lọ́wọ́. Bí ayọ̀, fún rere lé mi lọ́wọ́. Ọwọ́ mi máa rí o. Bàbá, fún rere lé mi lọ́wọ́. Lórí ayé mi, rere lé mi lọ́wọ́.
Mi rí fún mi. Ohun tí mò ń béèrè fún pé kí n ní àṣeyọrí. Ohun tí mò ń béèrè fún pé kémi náà rọmọ bí láyé o. Ohun tí mò ń béèrè fún kémi náà níwèé ìgbélùú. Kí ọkàn mi balẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ohun tó ń béèrè fún ní kémi náà rí lé kọ́ láyé. Kí ẹ wo kí wọn náà rí lé kọ́. Ohun tí mò ń béèrè fún kémi náà rí lẹ́rà. Kémi náà róore tọ́ka sí. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú oore lé mi lọ́wọ́. Oore mọ́jọ́ jayé mi yà mọ́. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Ọlọ́run mú oore lé mi lọ́wọ́. Oore mọ́jọ́, ohun rere mọ́jọ́ jayé mi ń yà. Olúwa ṣe tèmi fún mi. Ọlọ́run lánàá kó gbàdúrà kí Ọlọ́run kó mú oore lé ọ lọ́wọ́. Kí ayé rẹ kó rí gbà. Kí iṣẹ́ rẹ kó rere gbà. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Olúwa mú oore lé mi lọ́wọ́ ní ọdún yìí. Ọjọ́ ń lọ bàbá. Olúwa mú oore lé mi lọ́wọ́. Ọjọ́ ń lọ Olódùmarè. Orúkọ Jésù bí tó wà sẹ́. Kí Ọlọ́run kó mú oore lé ọ lọ́wọ́. Kí ayé rẹ kó róore ṣe. Ẹ pe orúkọ Jésù. Ó yá gbàdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan sọ fún Ọlọ́run bí tó wà yẹn. Alágbára ènìyàn tó jókòó lérí ayé mi, Olúwa lè dìde. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Alágbára èèyàn tó jókòó lérí ayé mi, Olúwa bá ń lè dìde. Alágbára èèyàn tó jókòó lé ògo mi, Olúwa bá ń lé dìde. Olúwa lé. Olúwa fagbára, mo fẹ́ kó bá ń lé láàárọ̀ yìí níṣẹ́. Ènìyàn ìkà tó jókòó lérí ayé mi, èèyàn tó jókòó, ìkà tó jókòó lérí ayé rẹ, ó yá porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run ẹ ṣí ń dì. Ẹ̀yin ogun ọ̀run ẹ lé. Ẹ̀yin ogun ọ̀run ẹ lé. Porúkọ Jésù. Alágbára èèyàn tó fògo rẹ ṣèjókòó. Alágbára èèyàn tó fògo ayé rẹ ṣe ìjókòó. Olúwa bá ń lé. Porúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa lé láàárọ̀ yìí. Olúwa lé. Alágbára èèyàn tó fi ògo ayé mi ṣèjókòó. Ètò fi àṣeyọrí pọn mi lóko. Ò bá lanu kó gbàdúrà ní orúkọ Jésù. Olúwa lé láàárọ̀ yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Can you still hear me? Máa ṣòro ọ̀fẹ́ because I can see the technical issue. Maybe because I'm not in the studio. That's why. Hallelujah. Ẹ ká pé orúkọ, you can see I'm not in the studio. Ẹ ká pé orúkọ Jésù sẹ́. Ọlọ́run jọ̀ọ́ bá ń gba ògo mi fún mi. Bá ń lé alágbára èèyàn tó fi ṣèjókòó. Alágbára tó dirí ayé mi mọ́wọ́. Alágbára tó fi ògo mi ṣe ìjókòó. Ẹni tó jókòó lórí ògo ayé mi. Ẹni tó jókòó lórí ìṣeré mi. Ẹni tó jókòó lórí ẹwà mi. Ẹni tó jókòó lórí ìbùkún mi. Ẹ̀yin ogun ọ̀run ẹ bá ń lé jìnnà. Ẹ porúkọ Jésù. Olúwa lé jìnnà. Olúwa lé jìnnà. Olúwa lé jìnnà. Olúwa lé jìnnà. Ní orúkọ Jésù. Màtótó lè kalaba. Orúkọ Jésù. Mazike telebo. Matoko lababa o. Àní porúkọ Jésù sẹ́. Kọ́lọ́run kó lé jìnnà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ọ̀rọ̀ mi ti dayọ̀. Nítorí mo ti bólúwa sọ o. Ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti sọ fún bàbá. Ọ̀rọ̀ mi ti dayọ̀ o. Nítorí mo ti bólúwa sọ o. Ọ̀rọ̀ mi ti dayọ̀ o. Nítorí mo ti sọ fún bàbá. O ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti bólúwa sọ o. Ọ̀rọ̀ mi ti dayọ̀ o nítorí mo ti sọ fún bàbá. Ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti bólúwa sọ o. Ọ̀rọ̀ mi ti dayọ̀ o nítorí mo ti sọ fún bàbá. Sọ fún Ọlọ́run, Olúwa jẹ́ kí ọ̀rọ̀ mi dayọ̀. Olúwa fún mi lẹ́nu ọpẹ́ yìí.
Olúwa fún mi lẹ́nu ọpẹ́ yìí. Sọ fún Ọlọ́run kó fún ẹ lẹ́nu ọpẹ́ yìí. Olúwa fún mi lẹ́nu ọpẹ́ yìí sẹ́ o. Olúwa fún mi lẹ́nu ọpẹ́ yìí lórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Ohun gbogbo jókòó bẹ̀rẹ̀ ṣiṣẹ́ pọ̀ fún mi rere. Ètò ayé mi lórúkọ Jésù yóò ṣẹ́pọ̀ fún rere. Orúkọ Jésù, ìdáwọ́lé mi yóò ṣẹ́pọ̀ fún rere fún mi. Àní lórúkọ Jésù, Olúwa mú ẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pé orúkọ Jésù. Bí ọdún yìí ṣe ń parí, tilétilé tọmọtọmọ, ààbò rẹ kó dájú lórí ayé mi. Orúkọ Jésù dáadáa. Bí ọdún yìí ti ń parí, bàbá, tilétilé tọmọtọmọ, ààbò rẹ jó dájú lórí iṣẹ́ mi. Ààbò Jésù dájú o. Ààbò Jésù dájú lórí ayé mi sẹ́. Tilétilé ni bàbá. Jẹ́ kí ààbò rẹ dájú. Jẹ́ kí ààbò rẹ dájú. Ààbò rẹ yóò dájú. Ààbò rẹ yóò dájú. Ààbò rẹ yóò dájú. Ààbò rẹ yóò dájú. Béèrè fún ààbò tó nípọn. Ààbò Ọlọ́run kó dájú. O Olúwa, ààbò rẹ bò mí. Ẹ o porúkọ Jésù. Porúkọ Jésù. Olúwa, dààbò rẹ bò mí. Ààbò rẹ, ààbò, ààbò. Ààbò rẹ ò bàbá. Nílé lóko lọ́nà ọjà. Dààbò rẹ bò mí o. Ààbò, ààbò. Ààbò rẹ ò bàbá. Nílé lóko lọ́nà ọjà. Ààbò rẹ bò mí o. Ààbò, ààbò. Ààbò rẹ ò bàbá. Nílé lóko lọ́nà ọjà. Ààbò rẹ bò mí. Óyá óyá o. Ààbò, ààbò. Ààbò rẹ ò bàbá. Nílé lóko lọ́nà ọjà. Ààbò rẹ bò mí o. Ààbò, ààbò. Ààbò rẹ ò bàbá tọmọtọmọ. Nílé lóko lọ́nà ọjà. Ààbò rẹ bò. Óyá óyá o. Ààbò, ààbò. Ààbò rẹ ò bàbá. Nílé lóko lọ́nà ọjà. Ààbò rẹ bò mí o. Ààbò, ààbò. Ààbò rẹ ò bàbá. Nílé lóko lọ́nà ọjà sẹ́. Rẹ bò bàbá mímọ́. Ààbò, ààbò. Ààbò rẹ ò bàbá. Nílé lóko lọ́nà ọjà. Ààbò rẹ bò mí o. Ààbò, ààbò. Ààbò rẹ ò bàbá. Nílé lóko lọ́nà ọjà. Ààbò rẹ bò mí o bàbá mímọ́. Ààbò, ààbò. Ààbò rẹ ò bàbá. Ó nílé lóko lọ́nà ọjà. Ààbò rẹ bò mí o. Ààbò, ààbò. Ààbò rẹ ò bàbá. Nílé lóko lọ́nà ọjà. Óyá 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 óyá. Ah, áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ mi dàgbà. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ mi dàgbà. Jẹ́ kọ́mọ mi dàgbà kó wá ṣiṣẹ́ f'Olúwa. Óyá óyá o, áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ mi dàgbà. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ mi dàgbà. Áńgẹ́lì ewé o, jẹ́ kémi dàgbà. Jẹ́ kọ́mọ mi dàgbà o, kó wá ṣiṣẹ́ f'Olúwa ṣá. Áńgẹ́lì ewé o, ọkọ́mọ mi dàgbà. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ mi dàgbà. Óyá óyá o, áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ. Óyá óyá o, jẹ́ kọ́mọ mi dàgbà o, ó wá ṣiṣẹ́ f'Olúwa. Óyá óyá, áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ mi dàgbà. Ọmọ rere láṣọ o, èṣù wẹ́wẹ́ kó sún mọ́ ọ. Ọmọ rere láṣọ o, èṣù wẹ́wẹ́ kó sún mọ́ wa. Kó má gbàgbé Jésù. Alágbàwí ẹ̀dá àgbé ọ̀gá. Orúkọ Jésù, ààbò dájú lórí mi tọmọtọmọ.
Ààbò rẹ kó dájú nínú ilé mi, bàbá. Lórúkọ Jésù, ayọ̀ mi má jò di ìbànújẹ́. Oore má jò sọnù mọ́ mi lọ́wọ́ o. Ẹ pe orúkọ Jésù. Bí ọdún yìí ṣe parí, gbogbo ipá òkùnkùn àti àbá rẹ̀ àti ète rẹ̀, gbogbo ọ̀nà tí ọ̀tá sọ pé òun fẹ́ gbà lórí ayé mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ yí dànù. Ẹ bà mọ̀ òkùnkùn jẹ́. Ẹ bà mọ̀ òkùnkùn jẹ́. Ẹ sọmọ òkùnkùn dòfo. Orúkọ Jésù mi tó wà sẹ́. Ẹ bà mọ̀ òkùnkùn jẹ́. Ẹ sọmọ òkùnkùn dòfo. Ẹ jẹ́ kí n rán àánú lágbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù. Máa ṣoore ọ̀fẹ́ torí I can see the battery showing up. And please, those on the Showers of Blessing, if you can hear me, say amen quickly. Let me just know that that thing is working. Those on Showers of Blessing, say amen quickly. If you're on Showers of Blessing, say amen. Say amen, say amen, say amen. Ẹ ká pe orúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́. Ọlọ́run mi, ọ̀rọ̀ ohun tí mo bá ọ sọ láàárọ̀ yìí ni pé mo fẹ́ ṣe àṣeyọrí o. Olúwa jẹ́ ó ṣẹlẹ̀. Ó ní mo bá ọ sọ láàárọ̀ yìí ni pé mo fẹ́ ní ìbùkún. Olúwa jẹ́ ó ṣẹlẹ̀. Ó ní mo bá ọ sọ láàárọ̀ yìí ni pé kí ọ̀nà rere kó là níwájú ayé mi. Olúwa jẹ́ ó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ó ní mo bá ọ sọ ni pé kí ayé mi kó ní ìbùkún ni o. Kí n ṣàṣeyọrí ohun rere ni. Àní sọ fún Ọlọ́run ohun tó bá wá láàárọ̀ yìí. Porúkọ Jésù mi tó wà sẹ́. Ọlọ́run, ohun tí mo bá wá láàárọ̀ yìí níbi kí n ṣàṣeyọrí o. Kọ́mọ mi kó láṣeyọrí. Kí iṣẹ́ mi kó láṣeyọrí. Ohun tí mo bá wá láàárọ̀ ni pé kó ohun rere kó kàn mí. Ó yá, sọ fún Ọlọ́run ohun tó bá wá láàárọ̀ yìí. Ọlọ́run, ohun tí mo bá wá láàárọ̀ yìí ni pé kí ìbùkún rẹ kó jẹ́ tèmi. Ohun tí mo bá wá láàárọ̀ yìí ni pé kí ohun ògo kó dé bá mi. Ohun tí mo bá wá láàárọ̀ yìí ni pé kí ayé kí mi kú oríire iṣẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣe kankan. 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 Mú ìyanu ńlá ṣẹ lórí ayé mi. Olúwa, mú ìyanu ńlá ṣẹ lórí iṣẹ́ mi. Olúwa, mú ìyanu ńlá ṣẹ lórí ayé àwọn ọmọ mi. Má jòjó tì mí. Má jàyé béèrè Ọlọ́run mi dà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà fún gbogbo èèyàn tí ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ àti ẹni tó tún gbọ́ pé ní orúkọ Jésù, ohun rere kó ṣẹ inú ayé. Torí pé ẹ kanlẹ̀kùn àánú, ilẹ̀kùn àánú yẹn kó ṣí. Torí pé ẹ béèrè lórúkọ Jésù, mo ní kẹ́ ẹ rí gbà. Agbára àjíǹde kó gbé yín dìde. Agbára àjíǹde kó gbé yín dìde. Agbára àjíǹde kó gbé yín dìde. Gbogbo oore tó ti bọ́ wá lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó gbà jáde. Ohun tí ọ̀tá ti gbé sọ, tó ti gbé lọ, k'Olúwa kó dá padà fún yín lórúkọ k'Olúwa kó fi ìgbà rọ̀ yín lọ́rùn. Kọ́lọ́run kó daṣọ àṣírí bó ayé yín. Ojú ò ní tì yín. Ojú ò ní tì yín. Ọba tí ń ṣàánú fún ayé ẹni kó ṣàánú fún yín. Ọba tí ń ra ayé ẹni padà kó ra ayé yín padà. Ọba tí ń gba ẹ̀tọ́ ẹni fún yín kó gbà tí yín fún yín. Ọwọ́ yín kó kàn án lórúkọ Jésù, kó kan rí ayé yín. Mo ní kẹ́ rí tiyín, mo ní kẹ́ rí tiyín ṣe. K'Olúwa kó bójú àánú wú ayé yín lónìí, kó ṣe yín lóore ńlá. Mo ní k'Olúwa kó bójú àánú wo iṣẹ́ yín lórúkọ Jésù, kó ṣe yín lóore ńlá. Kẹ́ ra àánú gbà. Ẹ ní gbàgbànú àdúrà. Ẹ ní wí lásán. Ẹ ní wá lásán. Gbogbo agbára fìyà jẹni, èèyàn kàtí ń fìyà jẹ ayé yín lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó ṣídìí. Ọ̀tá ò ní fi rí ayé rẹ ṣèjókòó mọ́. K'Olúwa kó gbà fún ọ. Mo ní k'Olúwa kó gbà fún ọ. Mo ní k'Olúwa kó gbà fún ọ. Ìyanu ńlá kó ṣẹ lórí ayé yín. Ìyanu ògo kó ṣẹlẹ̀. Ìyanu ẹwà kó ṣẹlẹ̀. Ìyanu ìbùkún kó ṣẹlẹ̀. Ìyanu àṣeyọrí kó ṣẹlẹ̀. Ọ̀nà rẹ ò ní dàrú ní orúkọ Jésù. Ọ̀nà yín ò ní dàrú. Mo pa á láṣẹ lórúkọ Jésù sẹ́. Gbogbo ọ̀nà yín lórúkọ Jésù, mo ní kò ní dàrú. Ohun rere ò ní bàjẹ́. Ai masaida wàhálì kárí pauli stratalia ní orúkọ Jésù, ohun rere ò ní bàjẹ́ lórúkọ Jésù. Kẹ́ ẹ tẹ̀síwájú, kẹ́ ẹ róhun rere mú. Mo ní kẹ́ ẹ róhun rere ṣe. Kí Olúwa kó ṣàánú fún yín, kẹ́ ẹ ráàánú gbà. Kó Olúwa kó dá ó lé ohun rere nínú ayé yín ní orúkọ Jésù. 18, gbogbo ohun tí ń bẹ ń bẹ fún yín tẹ́ ẹ ti béèrè tí ẹ ti rí gbà, ó yá, kó Olúwa kó yànda ẹ̀. Ó yá, ìwọ 18, gbọ́ ọ̀rọ̀ Olúwa. 2018, gbogbo rere gbogbo tí ń bẹ́nu rẹ fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù, ìtàn ń béèrè fún èyí tí ò tí tẹ̀ wọ́n lọ́wọ́, Olódùmarè gbà jáde.
Ó yá, kẹ́ rí gbà, kẹ́ rí ìyanu yín gbà ní ọjọ́ péréte tó kù ní orúkọ kọ́dún yìí tó parí. Ó yá, kẹ́ rí ìyanu ní ọdún tí fẹ́ wà, ní ọdún tí fẹ́ wọ̀ lọ. Ẹ bá ìyanu agbára pàdé, ẹ bá ìyanu ògo pàdé, ẹ bá ìyanu ẹwà pàdé ní orúkọ Jésù. Kólúwa kó ṣe fún yín, kólúwa kó dá yín lóhùn ní orúkọ Jésù. Mo ní kólúwa kó ṣe fún yín ní orúkọ Jésù. Mo ní kólúwa kó dá yín lóhùn ní orúkọ Jésù. Mo ní kólúwa kó ṣe fún yín. Mo ní kólúwa kó dá yín lóhùn. Ẹ rí ìyanu agbára rẹ̀, ó yẹ rí ògo rẹ̀, ó yẹ rí ẹwà rẹ̀, ẹ rí ìbùkún rẹ̀ ní orúkọ Jésù. Kólúwa kó dáwọ́lé ayé yín láti ṣiṣẹ́ lọ ní orúkọ ẹ̀tọ́ yín, kẹ́ ẹ rí gbà, kẹ́ ẹ ráàánú lágbà, kẹ́ ẹ rí ògo gbà ní orúkọ Jésù, kẹ́ ẹ rí tí yín ṣe. Àdúrà kó gbè yín ní orúkọ Jésù. Àdúrà kó gbè yín, àdúrà kó gbè yín, àdúrà kó gbè yín, àdúrà kó jẹ́ fún yín. Ẹ ti wojú Olúwa lónìí o. Ẹ ti gbójú yín sókè sórí òkè wọn nì, níbi tí àánú, níbi tí ìrànlọ́wọ́ wà. Ó yẹ rí ìrànlọ́wọ́ náà gbà. Ohun tẹ́ bá aṣáájú Olúwa láàárọ̀ kó ní ìyanjú. Ohun tẹ́ sọ fúnú ayé yín, mo ní kó ní ìyanjú. Kólúwa kó ṣèyanu ńlá, kólúwa kó dá yín lóhùn ní orúkọ Jésù, kó bò yín láṣìírí ní orúkọ Jésù. Ojú ò ní tì yín ní orúkọ Jésù. Ẹ ní dẹni ẹ̀gàn, ẹ ní dẹni yẹ̀yẹ́, ẹ ní dẹni lẹ̀lẹ́ ní orúkọ Jésù. Kólúwa kó gbà yín. Gbogbo aṣọ tá a bá dárò yín bí aṣọ ìbora, ai masaida wàhálì káfrakóta rí kàtàlíkà, ẹnikẹ́ni tá a bá dáṣọ, tá a dáṣọ, tá a dáṣọ, tá a faṣọ wé lára, aṣọ ìbora ní orúkọ Jésù, rapato kalabakapaya, torí pé aṣọ yẹn lòdì sí ògo ayé rẹ, ẹ̀yin ogun ọ̀run, ẹgbọ̀n ya, ó yẹ fàyà, ẹ fàyà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa.
And what time tá a máa lè wá láti lè gbàdúrà. But I just don't want to encourage, if you are in the area, just come to 3450 Laurel Fort Meade Road, 3450 Laurel Fort Meade, Suite 200. Hallelujah. And if you need more information, you can call that number. The Lord Jehovah God will strengthen you and uphold you in Jesus' name. And remember, I also, maybe in the morning I will explain better by God's grace, and the Lord Jehovah God will strengthen you and uphold you. Bẹ́ẹ̀ ṣe ń lọ, kẹ́ jáde sọ́wọ́ eré o, kẹ́ ra àánú gbàṣẹ́, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Thank you for coming. God bless you. Bye bye.